Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Mo kí àwọn bàbá wa ìmáàmù àgbà.
أدام الله حياته.
Kọ́lọ̀ ń kọjá ká rí ní pẹ́.
آمين.
Gbogbo àwọn ìmáàmù ìmáàmù àti àwọn àlùfáà. Ẹ yọ̀ǹda fún mi àwọn gọ́fìnà wa. Tó bá yá sí pé bí òde gọ́fìmẹ̀ntì ni ẹ̀yin láti ṣáájú ní kíkí. Àmọ́dé ta jókòó yìí, jókòó ta jókòó yìí, jókòó àwọn alálàáfáà ni. Àwọn ni wọ́n ní ìjókòó, àwọn náà sì ní protocol. Yawma nad'u, àwọn Ọlọ́run sọ fún wa pé bismillahir Rahmanir rahim, yawma nad'u kulla unasin bi imamihim. Àwọn bàbá wa ìmáàmù àgbà
أدام الله حياته.
ní aṣíwájú wa
ونصره.
Tó fi tọ́jọ́ ẹ̀yin náà bẹ́ẹ̀ bá kírun ẹ̀ tó lẹ́yìn wọn ni. Àwọn ni wọ́n ṣáájú, wọ́n ṣáájú wa déwájú Ọlọ́run. Ìjókòó tá a jókòó yìí náà, àwọn la fi ṣe àkàṣọ síwájú Ọlọ́run láti jí rẹ bẹ́ẹ̀ fún àwọn bàbá wa tí wọ́n ti wà ní zimma tọlọ́run báyìí láti bí ọdún kan. Ìdí tí mo fi gbé kíkí látọ̀dọ̀ wọn nù ni. Kí wọ́n á padà lẹ́yìn ìgbà tí mo ti kí wọn, kí n padà sí ọ̀dọ̀ àwọn excellency wa, gọ́fúnà wa fún Kwara State, Malam Abdulrahman Abdulrazak, kí Ọlọ́run kó dúró tì yín kó pẹ̀lú yín.
آمين.
Àmọ́ ẹni bàbá ní ìjókòó, bàbá náà ni àwọn Dr. Alim Abdulrazak. Mo wá gbé kíkí náà látọ̀dọ̀ wọn náà tó fi kan gbogbo ẹbí àti gbogbo ọmọ. Àwọn ìyá wa tí Ọlọ́run sì ní pé kí wọ́n ṣẹ́kù, kọ́lọ́run kí ó bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Kọ́lọ́run má jẹ́ kí ẹlẹ́yìn ṣáájú.
آمين.
Ó sì jẹ́ ká rí wọn pẹ́.
آمين.
Kí a wà lẹ́yìn wa, lẹ́yìn wọn pẹ́, kí wọ́n sì rí wá jìnnà pẹ́.
آمين.
Ọlá ya Al-Qur'an.
آمين.
Máa tara bẹ́ẹ̀ mo kí speaker àti gbogbo àwọn tí wọ́n wá, deputy governor, speaker àti gbogbo àwọn cabinet pátápátá ní executive àbí legislative. Mo kí gbogbo àwọn mẹ́yàn mẹ́yàn tí wọ́n wà lórí ìjókòó lọ́kùnrin lóbìnrin wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Àsìkò sí àwọn bàbá ọlọ́lá wa, bàbá ọba àlú Ìlọrin.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́.
آمين.
Ìlú Ọlọ́run máa dàrú mọ́ wọn lọ́wọ́.
آمين.
Má bàálù Ìlọrin jẹ́.
آمين.
Wá lọ́kàn fi balẹ̀ ń bẹ̀.
آمين.
Káwọn bàbá ọba ìlú Ìlọrin lọ́kàn balẹ̀ ń bẹ̀.
آمين.
Kí gbogbo wa aráàlú lọ́kàn balẹ̀.
آمين.
Kí wá láyà balẹ̀.
آمين.
Fún wa ní àlàáfíà yóò kárí.
آمين.
Ọlá ya Nábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlá Al-Qur'an.
آمين.
Kí gbogbo ẹ pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ah, mo wà nínú mawqifu haraj torí pé kò sásìkò, àwọn ọ̀rọ̀ sì wà
Hayyakum Allah.
tí ó yẹ kí a fi àsìkò yìí ká fi sọ̀rọ̀ náà. Torí pé irú ìjókòó yìí kì í ṣe nǹkan tí ó máa wá lẹ́yìn gbogbo ìgbà. Àwọn bàbá wa tí Ọlọ́run pè wọ́n sọ́dọ̀ láti ọdún kan nínú ògo Ìlọrin yìí ni wọ́n.
Allahu akbar.
Pioneer ni wọ́n nínú àwọn tí ìlú yóò fi ṣe fáàrí.
Allahu akbar.
Tírú ẹ̀ ò ní máa pààrà.
Allahu akbar.
Irú wọn bẹ́ẹ̀ ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni wọ́n máa wá. Tí wọ́n bá wá, ká tó tún rí irú ẹni tí ó jẹ́ àárọ̀ bẹ́ẹ̀, ọ̀nà ó jìn. So nǹkan tó bá wá wọ́n bẹ́ẹ̀ tí èyí sábà wá, nǹkan bàbàrà ni. Tó bá bọ́ lọ́wọ́ èèyàn, àfi kéèyàn mọ iyì ẹ̀. Tó bá wà lọ́wọ́ èèyàn lọ́wọ́, àfi kéèyàn mọ iyì ẹ̀. Àwọn bẹ́ẹ̀ tọ́lọ́run ti ṣe bẹ́ẹ̀ lógo fún ìlú Ìlọrin, tí wọ́n sì ń jẹ́ fáàrí fún ìlú Ìlọrin. Àwọn tó ti lọ ti lọ, tí bàbá wa jẹ́ kan. Tá a bá ń sọ̀rọ̀ ọ̀làjú lọ́rọ̀ tẹ̀kọ́, tá a bá ń sọ̀rọ̀ òṣèlú lọ́rọ̀ òṣèlú, láwọn tó ṣèlú, a máa kà wọ́n sí àkọ́kọ́, sáfù àkọ́kọ́ ni wọ́n wà.
Allahu akbar.
Gbogbo wa mọ̀. Tá a bá ń ka àwọn tí wọ́n gbé ọ̀làjú tó jẹ́ ọmọ ìlú tí ìlú ẹ̀ jẹ lógún, tó ń wá ire fún àwọn ọmọ ìlú ẹ̀, bàbá wa yìí á máa kà wọ́n sí àkọ́kọ́.
Allahu akbar.
Ìlọrin yìí kọ́ ni wọ́n ti kàwé, àmọ́ Ọlọ́run ní pé kí wọ́n kàwé, kí wọ́n lọ wájú. Àwọn tó kàwé wà kódà nínú àwọn àlùfáà tó já sí pé fáàrí ni wọ́n, tí wọ́n sì kàwé dáadáa. Bàbá wa àkókòrò àfáà ni wọ́n,
Rahimahullah.
ọ̀mọ̀wé ni wọ́n,
Allahu akbar.
tí èyí tí ò ní nǹkan tó rújú nínú. Bàbá ń ka àwọn míì tí wọ́n tún kàwé, á rí bẹ́ẹ̀ nínú àwọn tí Ọlọ́run yàn. Bàbá wa Balógun Alánàmú, ìwé wọ́n kàwé, gbogbo òwe la ní tí wọ́n ń pè wọ́n.
Hayyakum Allah.
Àwọn àkọ́kọ́ nìyí. Àmọ́ ìlàjú tí bàbá wa yìí ní, ìkànnú àwọn ọ̀jọ̀gbọ́n ló sọ wípé bẹ́ẹ̀ bá fẹ́ tilẹ̀kùn ẹ̀wọ̀n téèyàn ò ní wẹ̀wọ̀n mọ́, ẹ dálé ẹ̀kọ́ kalẹ̀.
Allahu akbar.
Ìlẹ́kọ̀ọ́ kò ní jẹ́ kí àwọn ọmọ yàyàkuyà débi tí wọ́n máa wọ ẹ̀wọ̀n.
Allahu akbar.
A ní rí criminals, a ní ráwọn thugs, a ní ráwọn oríṣiríṣi àwọn ìwà tí ò da. Torí pé ẹni tó bá ti sílé ẹ̀kọ́ kalẹ̀, tó sílẹ̀kùn ilé ẹ̀kọ́, ó tilẹ̀kùn ẹ̀wọ̀n nù ni. Bàbá wa yìí wá sílé ẹ̀kọ́ lẹ́yìn ìgbà tí wọ́n wọlé wá, tí wọ́n padà sí Ìlọrin, nígbà tí wọ́n kàwé tán gbogbo ẹ̀ pátápátá pé àwọn ọmọ yàtọ̀ sílé ẹ̀kọ́ tí ìjọba ní, táwọn èèbó ní, ilé kéwú àbí iléèwé bàbòkò, iléèwé government college, GSS Queen Elizabeth, tí a sì pé àwọn èèbó ni wọ́n dálẹ̀. Àmọ́ kí ọmọ èyí tó sì jẹ́ primary wà ń bẹ̀, èyí tó jẹ́ secondary wà ń bẹ̀, Kọ́mọ ìlú wo wípé ó dá káwọn ọmọ ìlú mi náà tí wọ́n bá ka ìwé mẹ́fà kọ́ máa mọ lórí mẹ́fà kí wọ́n máa kọ́, kí wọ́n máa kọjá sí secondary schools. Bàbá ìwà nu ẹni tó dálẹ̀, pioneer ni wọ́n lọ́rọ̀ education. So educationist ni wọ́n, jurist ni wọ́n. So gbogbo nǹkan wọ̀nyí ó fi hàn wá irú nǹkan tá a sọnù àbí irú nǹkan tá a lose lára wọn. Eléyìí kò ní pààrà lọ́pọ̀lọpọ̀ gbà, but kílẹ̀ kọ́ ta fẹ́ mú.
هيهات يأتي الزمان بمثله.
Ya'ti zamanu bimithlihi. Ìgbà òtún ní múrú ẹ̀ wá. Ìgbà yìí múrú ẹ̀ wá kì í pààrà.
إن الزمان بمثله لضنين.
Ìgbà pẹ̀lú rú wọn, ìgbà máa ń ṣahun rú wọn ni. Ẹ̀ẹ̀kan tó bá jùúlẹ̀ kó tó tún múrú ẹ̀ wá, ọ̀nà ó tún jìn.
الله أكبر.
Ẹni tí ìlú tó yẹ kó bàbàrà ni, ẹni tí ìlú tó yẹ kí ó mọ rírì irú wọn ni. Ọlọ́run á mọ rírì irú ẹ̀. Ẹni tó bá kọ́ èèyàn lẹ́kọ̀ọ́, àwọn ànẹ́bí Ọlọ́run, Ọlọ́run ò gbé wọn dìde kí wọ́n kàn jẹ́ nǹkan kan. Wọn wá, wọn kì í ṣe pé ayé ni wọ́n ń wá, wọn wá ṣòwò láyé. Àmọ́ Ọlọ́run gbé wọn dìde kí wọ́n jẹ́ olùkọ́ni. Ọlọ́run sọ fún wa pé a'udhu billahi minash shaitanir rajim. Ó ní huwa alladhi ba'atha fil ummiyina rasulan minhum yatlu alayhim ayatihi wa yuzakkihim wa yu'allimuhumul kitaba wal hikma wa in
كانوا من قبله لفي ضلال مبين.
kanu min qablihi lafi dalal. Ọlọ́gbọ́jíṣẹ́ dìde láàárín wọn.
هو الذي بعث في الأميين رسولا منهم
Láàrin àwọn aláìmọ̀kan minhum, ó gbójíṣẹ́ dìde láàárín wọn.
يتلو عليهم آياته
Yatlu alayhim ayat. Yóò máa ka àwọn òfin fún wọn, àwọn òfin Ọlọ́run yóò máa sọ fún wọn, yóò sì máa kà á fún wọn.
ويزكيهم
Wa yuzakkihim, yóò sì máa fọ̀ wọ́n mọ́, yóò kọ́ wọn ní ìwà, yóò wá kọ́ wọn ní kíkọ kíkà àti ọgbọ́n.
ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
Iṣẹ́ táwọn ànábì Ọlọ́run wá ṣe ni. Ànábì wa ni bu'istu mu'alliman, innama bu'istu mu'alliman. Ọlọ́run gbé mi dìde kí n jẹ́ olùkọ́ni. Ẹni tó kọ́yàn, ẹni tó ń kọ́yàn yóò máa gba láàdá láyé pẹ̀lú àràfí kọ̀ọ̀kan tó fi ń kọ́ àwọn èèyàn, tó fi ń mọ̀ wọ́n, tó ń fi mímọ̀ mọ̀ wọ́n. Bó bá tún kú tán, láàdá ìmọ̀ tí wọ́n mọ̀ ní yóò tún máa pín commission bẹ́ẹ̀. Tí wọ́n bá ti fi ń ṣe dáadáa, yóò máa pín commission bẹ́ẹ̀. Sọ irú bàbá wa yìí wọ́n kú nínú àwọn tí wọ́n kú ni tó yá sí pé wọ́n wà. La tahsabanna alladhina kutilu fi sabilillahi amwatan bal ahya'un inda rabbihim yurzaqun. Wọ́n wà lọ́dọ̀ Ọlọ́run. Irú ìsìn tí wọ́n pọ́dún kan bá wọn mọ bí wọ́n ti rántí tí wọ́n tún ní ẹ wá bá wa ṣàdúà, wọ́n ṣàìmọ̀ ṣàdúà, ẹ wá bá wa ṣàdúà, ẹ wá pé ẹ wá bá wa ṣàdúà. Àdúà tẹ ní káwọn àlùfáà wa ṣe, káwọn bàbá wa ìmáàmù wa ṣe yìí, Ọlọ́run ó jí wọn kalẹ̀, àwọn màláíkà ó jí wọn kalẹ̀ pé wo ohun tí wọ́n ń ṣe lẹ́yìn rẹ̀, wọ́n máa rí, àwọn náà máa ṣàdúà padà fún yín.
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا
Wọ́n máa ẹ má lérò pé gbogbo àwọn tí wọ́n bá kú bẹ́ẹ̀ wọ́n ti dòkú.
بل أحياء عند ربهم يرزقون.
Ahya'un inda rabbihim yurzaqun. Mo sọ̀rọ̀ kan ní ìgbà kan. Àwọn kọ́lá ní pé irú ìjókòó tá a jókòó yìí, àwọn kan lè máa sọ wípé èwo la jókòó, èwo la bọ̀rọ̀ jókòó àdúrà fókù. Òkú ti kú, ó ti lọ. Àyà tí wọ́n ń lò wa an laysa lil insani illa ma sa'a, kèfèrí lọ́lọ́run lò ó fún, kì í ṣe mùsùlùmí.
Kèfèrí lọ́lọ́run lò fún, kìí ṣe mùmìní. Mùmìní àdúrà ó máa bá bí àyà tó fi sọ fún wa wípé ọmọ yóò máa ṣàdúrà fóbi rẹ̀ wípé Rabbi irhamhuma kama rahimani hina rabbayani sagiran. Ìwọ Ọlọ́run bá ń kẹ́ àwọn òbí mi ní gbogbo ìgbà. Tọmọ bá ń ṣàdúrà bẹ́ẹ̀ fóbi, lọ́lọ́run ní pé kọ́mọ máa ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti kẹ́ èmi náà ń gbà mo wà ń kékeré. Àwọn bàbá wa yìí, gbogbo àwọn ọmọ tí wọ́n bí, Ọlọ́run fún wọn ní banuna shuhuda. Kìí ṣe gbogbo èèyàn lọ́lọ́run lè fún bẹ́ẹ̀.
Allahu Akbar.
Kìí ṣe gbogbo èèyàn lọ́lọ́run lè fún bẹ́ẹ̀. Kọ́lá kò ṣe bẹ́ẹ̀ kárí fáwọn ànẹ́bí ẹ̀.
Allahu Akbar.
Ànẹ́bí Núà, ṣé ọmọ ẹ̀ ní gbogbo ọmọ ẹ̀ ló yẹn rí? Gbogbo ẹ̀kọ́ ló yẹn rí. Èmi ìparẹ́ ń bẹ̀. Kìí ṣe gbogbo obìnrin ní bímọ rí lọ́dọ̀ àwọn ẹni rí. Kìí ṣe gbogbo obìnrin rí ní jẹ́yàwó rí lọ́dọ̀ ọkọ rẹ̀. Ọlọ́run á fi yàtọ̀ sínú Al-Kùránì púpọ̀. Àwọn tí ò bá jẹ́ obìnrin rí lọ́dọ̀ ọkọ wọn, ìmọ̀ràtù ní pè wọ́n. Wa muratu Lutin, wa muratu Nuhin, torí pé wọ́n muratu Firaun, torí pé òun pẹ̀lú ọkọ wọn tà sí ara wọn. Àmọ́ àzùwájú ló ń lò fún ìyàwó ànẹ́bí, torí pé gbogbo wọn, gbogbo àwọn ìyàwó rẹ̀ ló gba tiẹ̀ ni wọ́n sì tẹ̀lé náà wà lójú ọ̀nà ẹ̀. Tọ́lọ́mbà wá ṣe báyìí tí ìyá wa náà tọ́lọ́run wí pé kí wọ́n gbẹ̀yìn ní tí wọ́n ń rí lẹ́yìn yìí, ìdùnnú ni, kọ́lọ́ má bàdùnnú náà jẹ́.
Àmín.
Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún yín, tó ṣe bẹ́ẹ̀ fún àwọn bàbá bàbá wa AGF, Ọlọ́run má bà ẹ̀yìn náà jẹ́.
Àmín.
Ọlọ́run tó gbé yín sípò ní ìsìn, ó fi dán yín wò ni. Ó gbé yín síbẹ̀ ní ìsìn, ó fi dán yín wò ni. Ìdánwò tó ṣe fún yín yìí, Ọlọ́run jẹ́ páàsì rẹ̀.
Àmín.
Ọ̀nà tẹ́ fi gbà páàsì náà ni ọ̀nà tọ́lọ́ tí àwọn àdúrà táwọn bàbá wa ìmáàmù ṣe
حفظه الله أدام الله حياته ونصره.
wípé ìlú Ìlọrin, kọ́lọ́n kó fi lọ́kàn balẹ̀, kó fi wá lọ́kàn balẹ̀ ńbẹ̀, kó fi ẹ̀yin náà lọ́kàn balẹ̀ ńbẹ̀, kó jẹ́ rí ṣe kẹ́ rí tò.
آمين.
Ọlọ́run ní báyàn tó, ní ṣe báyàn ṣe, Ọlọ́run ní kó bá yín ṣe. Ẹ lọ́gbọ́n kan tẹ́ lè fi ṣe, ẹ sì ní mímọ̀ kan tẹ́ lè fi ṣe.
الله أكبر.
Tọ́lọ́run ò bá bá yín ṣe, yóò kó wàhálà fún yín tó pọ̀.
الله أكبر.
Àmọ́ kọ́lọ́run kó bá yín ṣe làdúrà tí wọ́n ń tọrọ fún yín, kọ́lọ́run kó bá yín ṣe. Èmi náà sì ń tọrọ ẹ̀ fún yín.
آمين.
Gbogbo ẹni tí ó bá nífẹ̀ẹ́ yín yóò tọrọ ẹ̀ fún yín. Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ ìlú Ìlọrin yóò tọrọ ẹ̀ fún yín. Gbogbo ẹni tó bá jọmọ Ìlọrin tó fẹ́ràn ìlú rẹ̀, ó gbọ́dọ̀ fẹ́ràn yín.
الله أكبر.
Ó sì gbọ́dọ̀ fẹ́ràn bàbá tí wọ́n lọ, irú wọn bẹ́ẹ̀ tí wọ́n bá wà.
الله أكبر.
Àwọn tó bá wà láyé, ká má ṣe ọ̀tẹ̀ wa pọ̀ ńlọrin.
الله أكبر.
Ọ̀tẹ̀, ọ̀tẹ̀, rìkísí, jàmbá, gbogbo ẹ̀ ló pọ̀. So inú kílù fọkànbalẹ̀ ní ká jíjọ nífẹ̀ẹ́ ara wa dáadáa. Gbogbo nǹkan tó bá jọmọ́ Ìlọrin, ká nífẹ̀ẹ́ rẹ̀. Kò kàn mí pé ẹnìkan ń ṣe dáadáa sí mi, ẹnìkan ò ṣe dáadáa sí mi, sọ́mọ Ìlọrin, ìwọ ṣe ẹ̀tọ́ tiẹ̀ lọ́mọ dáadáa, fẹ́ràn rẹ̀, má gbẹ́ lẹ́sẹ̀,
الله أكبر. الله أكبر. الله أكبر.
má gbẹ́ lẹ́sẹ̀. Àwọn míì, ẹni tó ń jẹ ìṣúrú ni kò mọ iye ìṣúrú tó wà lọ́wọ́ ẹ̀. Ẹni tó ń wo lókèrè ló mọ̀. Wọ́n máa wò yín ní pé ẹ̀yin Ìlọrin ó ṣe jẹ́, ẹ̀yin náà lẹ́ ń jẹ gómìnà bọ̀, ẹ̀ ń jẹ́, ẹ ti jẹ́ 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 jẹ́, ó tún kan kínní. So ẹ̀yin ẹ múra nísìnyí, kẹ máa dìde, kẹ máa dìtẹ̀.
الله.
Ọ̀tẹ̀ ọlẹ́fẹ́ dì. Báwo ni a bá dìtẹ̀ tá à ń ṣe jàǹbá, tá à ń ṣe kéta, Ìlú ò lè fọkàn balẹ̀.
Allahu Akbar.
Bàbá wọn bá lọ́rin ò sì lè fọkàn balẹ̀. But èyí tó da ìwà tá a hù ń jọ ọdún, ìwàkiwà gbáà ni tí ò gbọdọ̀ bá ọmọ mùsùlùmí, tí ò gbọdọ̀, tí ọmọ mùsùlùmí ò gbọdọ̀ ṣe bèlè ká wá sọ pé lọrin.
Allah. Allahu Akbar.
Tó yá sí pé Alukurani la fi ń ṣe fáàrí, Islam ní fáàrí wa. Tá a wá dé yídì tọ́lọ́hún pa wá láṣẹ ń bẹ̀ wípé wal tukabbiru Allaha ala ma hadakum, ẹ ṣe tẹ̀kbírù lọ yídì ni, ẹ ṣe darí ni ní yídì ọdún pàápàá yídì iléyá, ẹ tún wá ṣe lọ́jọ́ mẹ́ta tẹ́ fi kọ́ṣe àwọn tó wà láràfá.
Ma hadakum.
Ṣẹ̀ríà lẹ́yìn ni kó ajá sí páwa là ń gbá ṣẹ̀ríà lójú. Ká máa pariwo ká wá sọ yídì di ilé politics níbi tí wọ́n ti tí ìmáàmù wa ní rí útúbà ṣe.
Allahu Akbar. Allah.
Kí láyà ni a rí Ọlọ́run fín àkọ́kọ́ nù ní, a rí ìjọba, a rí ọba fín ẹlẹ́ẹ̀kejì, a rí ànẹ́bì fín, torí pé àwọn ìmáàmù ni wọ́n ṣojú ànẹ́bì, àwọn ni wọ́n rólé dà ànẹ́bì.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Àṣetá ànẹ́bì wà láyé ṣé bá ti ṣe nù ní.
Allahu Akbar.
Ará Alukurani fín, gbogbo nǹkan tá a gbá lójú yìí, èwo la tó gbá lójú ń bẹ̀? Sọ a máa sọ pé ebi ń pa wá, ebi ò ṣe ní pa yín, ẹ ti hùwà ebi.
Subhanallah.
A wà rí pé kinní kan ò da, kinní kan ẹlòmíì lóhun ò ríṣẹ́, yóò lọ ní báwo ló ṣe fẹ́ ríṣẹ́? Ẹ̀ ń dàlú, ẹ̀ ń ṣọ̀tẹ̀, kò sí fẹ́. Ànábì ni
Sallallahu alayhi wa sallama.
inna aqrabakum indi majalisa yawm al-qiyamah ahsanukum akhlaq almuwati'una aknafa alladhina ya'lifuna wa yu'lafun.
Akalakum alladhina ya'lifuna wa yulafuna.
Àwọn tí ó jókòó pẹ̀lú mi ní jókòó lẹ́gbẹ̀ẹ́ mi níjọ́ alkiyama, tí jókòó wọn ó sún mọ́ mi, ahsanukum akhlaqan, àwọn tí ìwà wọn dáa jù nù yín,
Ahsanukum akhlaqan almuwati'una aknafan
àwọn tó já sí pé wọ́n rẹ̀ èjìká wọn lẹ̀ níbi ìtẹríba,
alladhina ya'lifuna wa yulafuna.
àwọn tí wọ́n fẹ́ dàpọ̀ máwọn èèyàn, tí wọ́n fẹ́ bá àwọn èèyàn ṣe, táwọn èèyàn náà sì fẹ́ bá wọn ṣe. So èwo la kó sínú mẹ́tẹ̀ẹ̀ta tá nẹ́bí káì tàwa retí pé bóyá a lè jókòó tì í níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama? Ìlú míì wọn ṣe bẹ́ẹ̀ tí Islam ò sí lọ́dọ̀ wọn, tí Alukurani ò sí tó bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Tí wọ́n á ní fáàrí Alukurani tá a fi ń ṣe fáàrí. Kí ni fáàrí wípé àfáà ni wá? Á sọ wípé ọmọ Ìlọrin tí ò mọ kéwú, tó yá sí pé bóyá aṣọ ló ń hun àbí kinní kan ló ń hun, tó bá dé sàlẹ̀ lọ́hùn lọ́dọ̀ wa ń bẹ̀, ó ti dà àfáà àfáà ni.
Gaskiya.
Wọ́n ti ṣáájú kírun ni, òun náà ó sì fẹ́ tirẹ̀ ṣáájú pàápàá. Sòtọ́ á já sí pé àwa là ń ṣerú yẹn nínú mọ́ṣáláṣí nínú yídì. Ọlọ́run tá a lọ gbé tóbi dà. Èyí tí yídì fẹ́ lọ́dọ̀ wa, tọ́lọ́run fẹ́ lọ́dọ̀ wa, tó fi ní apẹ̀rẹ̀, kì í ṣe ẹran ní oúnjẹ, kì í ṣe kankan. Yanaluhu taqwa minkum, ìbẹ̀rù Ọlọ́run tá a gbé lọ sí yídì àti tá a gbé kúrò ńbẹ̀, òun lọ́lọ́run nílò lọ́dọ̀ wa. Ó yẹ kí gbogbo wa kó mi èèyàn, kó mi ẹnikẹ́ni kó rẹ̀rẹ̀ ńlẹ̀ wájú Ọlọ́run. Tó bá wọ mọ́ṣáláṣí, tó wọ ibi tí yídì wà, kó rẹ̀rẹ̀ ńlẹ̀ ni. A tún máa wá jókòó, kì í ṣariwo lásán tá a jẹ́ kí máa mú rírun kí. Ẹ̀yin lẹ̀sìn ń dálẹ̀, ẹ̀yin aráàlú ni, ẹ̀yin aráàlú tọmọ ẹ̀ lọrin ṣájòjì lọ́wọ́ ayídì ni.
Allahu Akbar.
Ṣé báwọn ọmọ ìlú náà ni nígbà tí èyí ṣàjòjì? Àmọ́ ọ̀rọ̀ mi ò fẹ́ kó pọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ bá gbà Èyí tí mo sọ yìí, èmi ò ṣe politician, àfáà ni mí.
Hayyakumullah.
Àfáà ni mí.
Hayyakumullah.
So, àfáà ò sì gbọ́dọ̀ jẹ́ partisan politician. Àfáà gbọ́dọ̀ wà neutral ni ló fi lè bá ẹnikẹ́ni wí. Kò ń ṣe ọmọ ẹgbẹ́, ọmọ ẹgbẹ́ kankan kọ́. Ìwà tá a hu ni ìwà tí ò dáa ni. Ká kọ́ lọ mọ̀ ẹbẹ bóun ẹ̀ gbà, bóun ẹ̀ kọ́, o lè tí sí mi gbára kó ní mò ń sọ̀rọ̀ kó sọ àbí mo ń ṣe ẹgbẹ́ àbí bákan. Èmi ò hate ẹnikẹ́ni. Kò sí ọmọ Ìlọrin tó bá yọ pé ọmọ Ìlọrin ni, mo gbọ́dọ̀ nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ọmọ Ìlọrin.
Masha Allah.
Ìyẹn lọ̀ràn yẹn lórí mi lọ́dọ̀ mi. Mo sì gbọ́dọ̀ fẹ́ràn mùsùlùmí ẹni ibi tí mùsùlùmí bá wà. Ọ̀ràn yẹn mi ni ọmọ ìyá mi ni. Mùsùlùmí ọmọ ìyá mi, ọmọ Ìlọrin ọmọ ìyá mi.
Tó wá kàjọ́ mọ́ ènìyàn.
Tó tó wá kan ìjọmọ ènìyàn téèyàn jíjọ pa wá pọ̀.
Hayyakumullah. Àmín.
Ìyẹn àkíyèsí ni àti kíkálukú ká mọ̀ ẹ́ bẹ́ẹ̀ ká sì lọ wá owó ẹ̀ bọ́lẹ̀. Ká kọ́kọ́ nífẹ̀ẹ́ ara wa náà. Tá a bá nífẹ̀ẹ́ ara wa, nǹkan ó rọrùn nínú ìlú, nǹkan ó sì ṣeé ṣe ládùúgbò àti ní gbogbo ibikíbi káàkiri state tí wá ní ó ràn state, ní ó ràn gbogbo local government tó kù tí ó fi kárí state. Tẹ́nìkan bá wà lórí ìjọba tí ò bá rí i ṣe, kí ni oríire tiẹ̀ ń bẹ̀?
Allahu akbar.
Kí ló fẹ́ gbà ń bẹ̀? Kó bàjẹ́, kó bàjẹ́. Kí ló fẹ́ gbà ń bẹ̀? Oríire wo ló wà ń bẹ̀ fún ẹ? So orí ibú tó máa wà ń bẹ̀ náà ní kálukú ń pariwo kiri pé àwọn ọ̀rọ̀ ń jẹjẹ yẹn.
Allahu akbar.
So ìyẹn mo tún sì lè padà sínú ẹ̀. Àwọn ẹgbẹ́ ń padà lọ ọ̀rọ̀ tí mo fẹ́ bá gómìnà sọ.
Hayyakumullah. Hayyakumullah.
Àfáà ní wa in taktadir fasifa fala khayra fi imri'in iza talaqat adfaru.
Shawa shawa وإن تقتدر فاصبر فلا خير في مريد إذا تلقت أظفاره بالشوى شوى.
Bùndùkú. Ó ní tó bá ti lágbára,
وإن تقتدر
tó bá ti lágbára, ó wá gbójú kúrò ńbẹ̀.
فاصفح فلا خير في مريد
Sápá mi ká ẹnẹ́, sápá mi ká ẹnẹ́, wá filẹ̀, wọ́n yá mo yọ̀ǹda rẹ̀, mo yá fi rẹ̀.
فاصفح فلا خير في مريد
Torí kò sóore fọ́mọ ènìyàn kan.
إذا تلقت أظفاره بشوى شوى.
Wọ́n fẹ́ họrí, èékánná rẹ̀ wá kọ́ irun ẹ̀ ló bá ti tọ́ ẹ kúkú wá fà á pa, àwọ̀ orí náà wá já mọ́ irun. Kí lè rí rẹ̀ ń bẹ̀?
Allahu akbar. Hayyakumullah. وإن تقتدر فاصفح فلا خير في مريد إذا تلقت أظفاره بشوى شوى.
Ó ṣe bá gómìnà wí ló bá gbogbo àwọn ẹgbẹ́ pátì wọn ló ń bá wọn wí. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ó bá gbogbo wọn wí.
Hayyakumullah.
Èmi tún sọ ní malakina fakana alafu min nasajiyatan walamma malakitum salabi dami abutahu.
ملكنا فكان العفو منا سجية ولما ملكتم سال بالدم أبطه وما
Malaktum.
Malakina.
Malakina ńjọ́ tí ìjọba dọ́dọ̀ wa.
Fakana al-afuwu minna sajiyatan.
Àwa ṣàmójú kúrò fún yín.
Walamma malaktum.
Àmọ́ ńgbà tẹ̀yìn gbàjọba.
Sala bid-dami abiqahu.
Ẹ̀jẹ̀ lẹ fi wọ ilẹ̀ báyìí, lẹ fi fọ ilẹ̀.
Fama ajabun.
Ṣé mọ̀ ń bẹ̀?
Hadha at-tafawutu baynana.
Wa nù ìyàtọ̀ tó wà láàrin wa torí pé kúlù.
Fakullu ina'in billadhi fihi yandahu.
Igbá ò ní àwọ̀, omi ò ní àwọ̀ kankan.
Hayyakum
Igbá tá a bá bomi sí, àwọ̀ tó wà lára agbá ni omi ń gbé jáde.
Allahu akbar.
Ẹ wá ta màláka ìjọ màláka tá a fi wá pé ókè ẹ fi ṣàmójúkúrò fẹ́lẹ̀ yìí, ẹ mú kúrò fẹ́lẹ̀ yìí, ẹ fi. Ìwà wa nù. Omi funfun ni igbá wa, ó sì funfun, ó jẹ́ kí ìwà wa funfun. Bàbá tó bí yín, igbá rẹ̀ funfun.
Allahu akbar.
Tó àwọn ẹ̀wà yín ó gbọ́dọ̀ jọ ti bàbá tó sì funfun.
Allahu akbar.
Ẹ má da gbogbo Nigerian politics ni wọ́n ti kó tọ́ọ̀gì wọ̀. Àwọn ẹlòmíín tí wọ́n bá ní kápá bẹ́ẹ̀, tíjọba bá bọ́ sọ́wọ́ wọn, ìpààyàn ìdẹ̀jẹ́lẹ̀ ni wọ́n máa dẹ̀jẹ́lẹ̀ gbígbà tí wọ́n ti rí nù. Ẹ̀yin ẹ gbọ́dọ̀ jọra yín pẹ̀lú irú nǹkan bẹ́ẹ̀.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni àwọn pátì yín ẹ wá ní nínú pátì yín náà, àwọn tí inú ń bí, àwọn tí wọ́n ń ṣe kínní pé àjíjọ́ jà ní, àjíjọ́ ṣe kínní ni. Bẹ́ẹ̀ ni ẹjíjọ́ jà ní, ẹjíjọ́ ṣe wàhálà ni. Ẹ má dẹni tó wà ń ta tí ó tó ń tí a ṣe pé nǹkan tí ó jẹ lòun wá o, tí ó máa sọ pé àjíjọ́ jà ní, àjíjọ́ yí pé ó tó gẹ́ ni, ńgbẹ́ yí pé ó tó gẹ́, ńgbẹ́ wá débẹ̀ nísìn, ṣówó lẹ fẹ́ máa pín?
Ìṣẹ́pọ̀ ńlẹ̀.
Owó kọ́ lẹ fẹ́ pín, iṣẹ́ pọ̀ ńlẹ̀, iṣẹ́ pọ̀ ńlẹ̀. Ẹ̀yìn àwọn nígbà tí àwọn bàbá wa ìmáàmù tí wọ́n tí
Adamallahu hayatahu wa nasarahu.
Aláàjì wa Dámẹ́gòrò ẹsẹ̀ religion tó ní àwọn ìmáàmù wa Ṣámbà kí ò ní gba owó tó ráwọn jíjọ ń gbowó oṣù ni. Èyí tí àwọn bàbá ìmáàmù wí lè ní faramọ́.
Allah hafizakumullahu wa ra'akum.
Wípé tẹ bá wà tó wáyé pé government function lẹ́wà, tẹ wá ní pé kán ké Kùránì, ẹ̀hẹ́ ẹjọ́ ń gbowó oṣù nínú government function ni. Function eléyìí àwọn ọ́fíìsì àwọn alálàáfáà ni.
Allahu akbar. Atala Allahu baqa'akum.
Ẹ wàá fún wọn lówó Alukurani ni iṣẹ́ wọn míì tí wọ́n tún ṣe tọ́lọ́ ń fi dé èyí tí wọ́n ní tó fi dé wọn ládé nù ni.
Allahu akbar.
Ẹ sì gbọ́dọ̀ gé inú owó oṣù wọn. Tòótọ́ láwọn bàbá ìmáàmù ni wọ́n gbà á.
Hayyakumullah.
Wọ́n sì rán yín létí, wọ́n kó lé wọn lọ́wọ́. Mo wá retí wípé mílíọ̀nù mílíọ̀nù lè máa sọ̀kalẹ̀ ń bí.
Allah. Bàbá làwọn retí wípé mílíọ̀nù mílíọ̀nù ní ó máa sọ̀kalẹ̀ níhìn-ín.
Ọlọ́run á yọ yín tí ẹ̀ ná mílíọ̀nù mílíọ̀nù nù.
Allahu akbar.
Torí àbá bí yín léèrè pé ń bolẹ̀ tí ń rí.
Allahu akbar.
Gbogbo owó tẹ́ fi kalẹ̀ 50,000, 100, eléyìí bá ọmọlúwàbí lọ.
Hayyakumullah.
Ó já sí pé àpò ara yín lẹ́tí ń. Èyí ń ó ṣe déédéé Khalifatu Sadi, Al-Khalifatu Al-Khamis, Umar bin Abdulaziz.
Radiyallahu ta'ala anhu.
Umar bin Abdulaziz, Tó bá ṣiṣẹ́ official duty tán lọ́sàn-án, tó bá di alẹ́, èyí tí wọ́n fi ṣe, tí wọ́n fi kó epo ìjọba, tí wọ́n fi tan fìtílà rẹ̀, yóò ní rárá, ọwọ́ tòun, epo tòun tóun rà lápò ara àwọn oníkẹ́ fi tan náà lálẹ́.
Àtùpà. Allahu Akbar. Allahu Akbar.
Kí ló dé? Àà, iṣẹ́ ìjọba kọ́ lòun ń ṣe lálẹ́ nì, iṣẹ́ ara àwọn ni.
Allahu Akbar.
Àmọ́ tó bá yẹ pé tìjọba ní, ẹ̀tàn tìjọba. Tóun bá ń ṣiṣẹ́ ìjọba lọ́wọ́, ẹ̀tàn iṣẹ́ ìjọba.
Allahu Akbar.
Tóun ò bá ṣiṣẹ́ ìjọba, ẹ̀tàn tinú tara tòun. Ó sì kọ̀ kó nẹ́rú owó ìjọba bẹ́ẹ̀ fáwọn ọmọ ẹ̀
Allahu Akbar.
àti kó ná sórí ìyàwó ẹ̀.
Allahu Akbar. Allahu Akbar.
So ètò tí Islam fi kalẹ̀ fún wa nìyẹn, ètò tá Nẹ́bí fi kalẹ̀ fún wa nìyẹn.
Sallallahu alayhi wa sallam.
Iṣẹ́ pọ̀ ń Kwara yìí. Kwara ṣe 50 years. Níjọ́ táwọn ìjọba tó wà ń bẹ̀ tó ń fi ṣe 50 years tán wà ń bẹ̀, wọ́n pè mí, wọ́n ní pé kìnnìkan kan, mọ́ ní kílẹ̀ ń dunnú sí?
Allahu Akbar.
50 years. Wọ́n sì mí gbọ́ lọ́dún náà. Àwọn kan wọ́n ní, ah, kí ni mo sọ? Mo ní, ah, tèmi ẹ̀ wá gba kíni lórí mẹ́dàlì, lórí kíni, àti àwọ́ọ̀dù lórí kíni? So kí ló wà lórí
Allahu Akbar.
ní Kwara tá à ń ṣe 50 years lé lórí? Kí ni ìtajà? Kí ni ṣáwà productive? Ẹ lọ wo state tó kù, ẹ lọ wo state tó kù. Èkó làwà àwa rí 50 years tí kò ṣe iye àkan náà, ọdún kan náà lÈkó àti Ògùn àti Kwara ni wọ́n create ẹ̀. Wọ́n lọ wo nǹkan tí kò ṣe,
Allahu Akbar.
wọ́n lọ wo nǹkan tí Ògùn State ṣe. So Ògùn State, governor ẹbẹ̀ ló increase IGR state tó ń bá Lagos State compete.
From 250 million to 7 billion naira.
Láti 250 million dé 7 billion internal generated revenue annually.
Annually.
Ó wá kọ́ bíríìjì lọ níbi tí wọ́n lérò pé bíríìjì lè wà, láwọn bíríìjì gidi tó rinlẹ̀. So, kí ni Kwara wá ṣe? So akọ́ nẹ́fàkù kan ní kíní bẹ́ẹ̀.
Tọ́nẹ́ẹ̀lì.
Tọ́nẹ̀, ṣé ìyẹn la fẹ́ fi máàkì 50 years? For the whole 50 years. Gọ́fìmẹ̀ntì tó wà ń ta lẹ́nìí, kálukú kan pariwo gọ́fìmẹ̀ntì ọ̀hún ni. Kí ni wọ́n dé bá?
Allahu Akbar. Allahu Akbar.
Yes, kí ni wọ́n dé bá? Ó bẹ̀rẹ̀ látòrí federal government tó fi dé gbogbo state, ọ̀pọ̀lọpọ̀ state kọ̀ọ̀kan táwọn ẹlòmíín gbàjọba ń bẹ̀.
Allahu Akbar.
Kí ni wọ́n dé bá?
Allahu Akbar.
Ẹ jẹ́ ká bára aṣọ tọrọ, kì í ṣe kíní ìlú gbogbo kálukú wa ni. Ó ń dún yẹn kéèyàn nà ká síbẹ̀ yìí pé state mi rèé
Allahu Akbar.
tí ò ní ṣe ṣe fáàrí.
Hayyakum Allah.
Ẹ̀yin tẹ́ wàá nulẹ̀, bí ò bá tí ò bá hàn sí àwa tá a wà ń ta tá à ń gbé ta, ó hàn sí wa, ó sì ń dùn wá. So nǹkan náà kò sí ẹnìkan, mi ò bínú ẹnìkan, mi ò sì bẹ́ nìkan kan jà o. Gbogbo kálukú lọ́rẹ́ mi,
Allah.
gbogbo kálukú lọ́mọ ìyá mi.
Gaskiya. Gaskiya.
Àmọ́ federal government Buhari nìsín, ọ inú ọ̀rọ̀ tó sọ gbẹ̀yìn ìbẹ̀lẹ̀ ti máa rí ní kálukú kó wò ó, kó gbọ́. Local government gbọ́dọ̀ ní autonomy. Iye báyìí làwọn fún wọn táwọn fún state ní gbogbo ìgbà, iye báyìí ló jẹ́ ti fẹ́ local government. Kí ni wọ́n ṣe sí local government wọn? Kí ni wọ́n ṣe sí state wọn?
Allahu Akbar.
Gbogbo state tó ń pariwo pé insecurity, insecurity, kí ni wọ́n fi security vote wọn ṣe? A máa pariwo Buhari ni o, kò ṣe nǹkan kan o.
Gbogbo state ló ń short change the federal government. Ẹ ní internal generated revenue, ẹ ń gba ti federal, wọ́n fún ti local government. State kọ̀ọ̀kan wá gba ti local government mọ́ tiẹ̀.
Allahu akbar. Hayyakum Allah. Ayyadakum Allah bi nasrihi.
Wọ́n pàṣẹ lé lórí.
ملكنا فكان له من سجية ولما ملكت سال بالدم أبطاه وما عجب
Ajabun.
هذا التفاوت بيننا فكل إناء بالذي فيه ينضح.
Kálukú lọ wo local government rẹ̀. In terms of health, báwo làwọn primary health center ti rí?
Center. Ìkàlùkù lè wo local government rẹ̀.
Agriculture, in terms of agriculture, kí làwọn local government yìí ń produce?
Ètò ọ̀gbìn, kí ni wọ́n ń ṣe fún wa ní local government kọ̀ọ̀kan?
Títì wo ni títì local government tí wọ́n tà?
Títì mélòó ni local government ń là fún wa tí wọ́n dà lọ́dà? Kíkàlùkù wọlé wò, kíkàlùkù wẹ̀yìn wò.
President ní wípé bí 300 billion abẹ́lò ní state ní local government, tán bá wá, tán bá pín ti state local government fún, tí state bá gbà, state ó wá gbẹ́sẹ̀ lé, kò ní na. So local government ló súnmọ́ aráàlú jù.
Allahu Akbar.
Kí ni state government kọ̀ọ̀kan, kí ló ṣe tó fi invite investors tí wọ́n fi wá tọ́mọ state ó fi ríṣẹ́? Ṣé federal government ló máa ṣiṣẹ́, ló máa kọ́ léṣẹ́ kiri?
Allahu Akbar.
System of government nìyẹn, bí government bọ́n ṣe ń run government nìyẹn. Ọwọ́ state ló wà láti pe investors wọlé fún rẹ̀, ó fún ọ ní enabling environment láti establish company.
Hayyakum Allah.
À ń pé náírà ń bàjẹ́, náírà ó di 500 sí dọ́là kan, kò ṣe nídìí. Kí là ń tà? So kí gọ́ọ̀mẹ̀ntì máa kówó wá, kó ṣàkówó fáwa. Tí gọ́fìnà bá ti dé, kó ṣàkó kó owó fún wa, kó pín owó kiri. Ṣé níbi tí wọ́n ti ń pín owó kiri ni ibẹ̀ ni development yín ti fẹ́ ṣẹlẹ̀?
Allahu Akbar.
So báríkà tí mo kọ́ wá wọ̀nyí pé bóyá ibi tí ń ti gbé ọ̀rọ̀ ni mo ń retí mílíọ̀nù mílíọ̀nù kó sọ̀kalẹ̀.
Báríkà tẹ́ ẹ sọ mílíọ̀nù mílíọ̀nù kalẹ̀.
Ẹ̀hẹ́n, èyí tẹ́ sọ̀kalẹ̀ yìí náà kì í ṣe pé mo fi kọ́ yín láhùn o.
Bàbá ọ̀kọ́ yín láwọn.
Rárá, mi ní ká má náwó fáwọn àfa.
Ẹ má sàwọn faraàlú, ẹ sì má sàwọn fáwọn àfáà.
Ẹ̀hẹ́n, ẹ náwó fún wọn, ẹ̀tọ́ wọn ni kí wọ́n gbowó. Ẹ̀tọ́ wọn ni kí wọ́n gbowó torí ẹ ní bùkátà sí wọn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ náà pa bayna tabzirin wa bukhlin rutbatun.
فكلا هذين زاد قتل، فكلا هذين زاد قتل.
Tí kan bá ti lé láàrin ká náwó ká
بين تبذير وبخل رتبة.
Ipò kan bẹ́ẹ̀ láàrin méjèèjì ni.
فكلا هذين زاد قتل.
Ráyé kó ló pọ̀ jù. Ìzáda
قتل. بين بخل، بين تبذير وبخل رتبة، فكلا هذين زاد قتل، فكلا هذين زاد قتل، فكلا هذين زاد قتل.
Ìyẹn bẹ́ẹ̀.
Ìyẹn bẹ́ẹ̀.
Mo ní àwọn tí wọ́n ròyìn pé wọ́n ń ké Kùránì, wọ́n ń gbowó. Sáà Kùránì sọ bẹ́ẹ̀ ni sànẹ́bí gbowó?
Sànẹ́bí sọ bẹ́ẹ̀ ni sálùkùránì sọ bẹ́ẹ̀?
Àwọn kan máa sọ bẹ́ẹ̀ yìí pé wọ́n ń ké Kùránì, wọ́n ń gbowó, sànàbì sọ bẹ́ẹ̀, sálù Kùránì sọ bẹ́ẹ̀.
Lẹ́yìn náà ṣáájú lè bókú ni.
Sádùn alẹ́ bọ́kù.
Àdúrà wa bókú.
Àdúrà bọ́kù.
Mo ní àwa là ń dá màláíkà.
Bàbá sọ fún wa pé àwa là ń dá màláyíkà.
Àwọn tí àbọ̀ mímọ́ wọn tí ò tó.
Àwọn aláàbọ̀ mímọ́, àwọn aláàbọ̀ làákàyè, àwọn tí mọ̀ wọn ò kún wọn.
Wọ́n bẹ̀rẹ̀ sí
Wọ́n bẹ̀rẹ̀ sí ní jánu pátápátá.
wọ́n dá màláíkà.
Wọ́n ń fẹsẹ̀ jẹ́lẹ̀. Ọ̀rọ̀ náà gbòdì lára wọn, kò yé wọn.
Ìmáàmù ṣe nísìn.
Gbogbo àdúrà tí àwọn bàbá ìmáàmù ṣe nísìnyí.
Fún bàbá wa.
Tí wọ́n ṣe fún bàbá wa AGF Abdulrazak.
Kí ni wọ́n wí?
Kí làdúrà náà?
Kí ni wọ́n fi kó àdúrà yẹn lẹ̀?
Kí ni wọ́n fi kó àdúrà nílẹ̀?
Wọ́n ṣàṣàlátù àṣẹ la ilaha illallah.
Àsàlátù àti la ilaha illallah.
Wọ́n wà wípé Allahumma ahdi thawaba ma qara'nahu.
Ọlọ́wọ́ gbogbo ládàá ń tà kà yìí.
Wa nura ma talawnahu.
Àtìmọ́lẹ̀ tí ń bẹ́nu gbogbo ń tà ké yìí.
Hadiyatan wasilatan minna.
Ọlọ́run jẹ́ kó máa jẹ́ ẹ̀bùn tí ó máa sọ̀kalẹ̀ látọ̀dọ̀ wa.
Ila
Kó sì máa jẹ́ ìkẹ́ tí ó sọ̀kalẹ̀ látọ̀dọ̀ wọn Ọlọ́run. Kó sọ̀kalẹ̀ sí ara ẹ̀mí bàbá wa ẹrú rẹ, bàbá wa AGF Abdulrazak.
Ànúwárù tí wọ́n wí yẹn.
Àwọn àmọ́lẹ̀ tí wọ́n wí nì.
Kí ni tiwọn?
Kí ni tìmọ́lẹ̀ nì?
Àwọn màláíkà tí ó lọ bá bàbá òun nínú sàárè.
Àwọn màláíkà tí ó lọ bá bàbá náà nínú sàárè. Àwọn nìmọ́lẹ̀ nì.
Torí pé ìrun tá ń kí.
Torí yí pé ìrun tá ń kí.
Yóò di ẹ̀dá.
Yóò di ẹ̀dá.
Téèyàn bá kú.
Bẹ́ẹ̀ yà bá kú.
Tó bá dásìkò àsùbá.
Tó bá dásìkò àsùbá.
Àwọn màláíkà ìrun nì.
Àwọn màláíkà àwọn àsùbá.
Wọ́n wàá bá.
Wọ́n wàá bá.
Fàájì nù sàárè.
Wọ́n wàá bá nínú sàárè. Wọ́n bá na fàájì.
Wọ́n na fàájì nù sàárè.
Wọ́n bá ní fàájì sáré.
Tó bá dà àyílà.
Tí ó bá di àyílà.
Àyílà ó dẹ̀dá yóò wá bá na
Lásìkò yẹn yóò dẹ̀dá yóò wá bá òǹtọ̀hún nínú sáré.
Tó bá di alásàrì bẹ́ẹ̀.
Tí ó bá di àlásàrì bẹ́ẹ̀. Tó bá di mẹ́gíríbì bẹ́ẹ̀.
Mẹ́gíríbì bẹ́ẹ̀. Tó bá di ìṣáì
Tó bá di ìṣẹ́yì. Gbogbo òru wákàtí wọn rà ojoojúmọ́.
Yóò dẹ̀dá.
Wọ́n di ẹ̀dá kan.
Kò sẹ́dá kankan míì tó fẹ́ dà, màláíkà ni wọ́n.
Kò sẹ́dá tí wọ́n dà, màláíkà áńgẹ́lì ni wọ́n wà bá nẹjú kọ́mọ̀sọ́ nìkan nù sáré rẹ̀.
Ìwọ ọmọ díìsì ni.
Ǹjẹ́ ìwọ màdísì ni ó tí kéde rẹ̀ ni?
Bẹ́ẹ̀ làlùwàlá.
Bẹ́ẹ̀ náà làlùwàlá.
Bẹ́ẹ̀ làlùkùránì.
Bẹ́ẹ̀ làlùkùránì kíkẹ́.
Téèyàn bá wá kí Alukùránì, ànúwárù tó ń jáde ń bẹ̀, mo ní yóò di màláíkà.
Bẹ́ẹ̀ yẹn bá wá kí Alukùránì, àwọn ìmọ̀lẹ̀ tí ń jáde nínú ẹnu yẹn, àwọn babalágége ni yóò di áńgẹ́lì màláìkà.
Tọ́já sí pé màláíkà tó dà ní tẹ̀síbíwù rẹ yóò di màláíkà.
Torí pé màláìkà tó dá ní.
Ìfáàrù rẹ yóò di màláíkà.
Àfọ̀mọ́ ìfàtẹ́rẹ́ àforíjì yóò di áńgẹ́lì.
La ilaha illallah rẹ yóò di màláíkà.
La ilaha illallah yóò di màláìkà.
Gbogbo àwọn nǹkan wọn yóò di màláíkà.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò di màláìkà.
Wọ́n tó wá ń pè pé súnà tó pè pé àdìsí ló gbójúlé.
Ìwọ tó pèpè pé àdìsí ni wọ́n ń gbójúlé sùn níyù ni wọ́n.
Bàǹkà àdìsí ọ̀hún.
Ànàkùnmọ̀lá.
Àdìsí.
Ibn Umar radiyallahu anhuma.
Ibn Umar.
Anna rajulan.
Ó ní.
Anna rajulan.
Ọkùnrin kan.
Jaa ila rasulillahi sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Faqala.
Wọ́n á sọ fún Ànábì yìí pé.
Tawallat anni dunya.
Ayé ò ṣe òun ò ráyé lò mọ́.
Wa qallat zatu yadi.
Gbogbo nǹkan tóun ní láti ọwọ́ òun gbogbo ẹ̀ kò sí nǹkan kan mọ́.
Faqala rasulullahi sallallahu alayhi wa sallam. Fa ayna anta min salati al-malaika.
Níbo ni wọ́n wà bí sàṣàlátù àwọn màláíkà?
Wa tasbihi al-khalaiqi.
Àti tẹ̀síbíhù táwọn ẹ̀dá ń ṣe.
Wa biha yurzaqun.
Pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí Ọlọ́run máa fi ṣáàzì kí fún wọn.
Qala faqultu wa maza ya Rasulallahi.
Báwo làṣàlátù ọ̀hún ti rí, báwo ti tàwọn màláíkà ọ̀hún ti rí?
Qala.
Lọ́wọ́ sọ fún wípé.
Qul subhanallah.
Wọ́n máa sọ pé subhanallah mímọ́ wa bihamdihi,
وبحمده سبحان الله العظيم.
ìwọ máa wí.
أستغفر الله 100 مرة
Astaghfirullah ní 100 gbà.
ما بين طلوع الفجر إلى أن تصلي الصبح.
Ṣé látẹ̀yìn àlùfájàrí títí tó fi kí àsùbá.
تأتيك الدنيا راغمة
Ayé wa yóò fi mú gbolẹ̀ sí ọlọ́dọ̀.
صاغرة
Yóò rẹ̀rẹ̀ ńlẹ̀.
ويخلق الله عز وجل من كل كلمة ملكا.
Ọlọ́run wa, ànábì wa ní gbogbo kẹ́límà kọ̀ọ̀kan lọ́lọ́run ó tara ẹ̀ dá màláíkà kọ̀ọ̀kan.
يسبح الله تعالى إلى يوم القيامة.
Wọ́n máa fọlọ́run ọba mọ́ láyé kìyàmà ó dẹ́dà àbí ó dẹ́dà?
لك ثوابه.
Tọ́ba pé ẹ ṣé bọ́lọ́run lànàbì pé yóò dá bẹ́ẹ̀ ni. Al-Qur'an tó sọ fún wa pé wà má ramaita iz ramaita wala
ولكن الله رمى.
ṣe bí wọ́n ni rọ́ọ̀mí. Ẹni tó tafà òun ló tafà. Ọlọ́run ṣe wá ní ọfà yẹn tó ta ni òun lòun mú un dójú ẹ̀.
الله أكبر.
Ṣé bí wọ́n ló ta? Tọ́fà ní bá bá nǹkan tó bá pa ìta náà ni ó pààyàn. Ẹni ó ta ni wọ́n sọ pé ó pààyàn. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ló ń pààyàn lóòótọ́. Àìgbọ́kéwúyé òun ló jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ ní kí wọ́n máa takò. Àdìsí tẹ́ ẹ̀ mọ̀, Kùránì tí ò yé yín, òun la fi ń tu fún yín ni. So gọ́fìnà wa, èyí tí mo fẹ́ fi
Gómìnà wa.
wípé Dámì Ìgboro ń sọ fún wa lẹ́ẹ̀kan wípé
Ajiwada mi kò lọ sọlẹ̀ kan.
ẹni tó bẹ̀rù Ọlọ́run ni wọ́n.
Ìgbé olùbẹ̀rù Ọlọ́run ọba ni wọ́n. Olùráyésá ni.
Olùráyé sá ni wọ́n.
Olùráyésá ni. Oníwàárẹ̀ ni ó sáròyìn ẹ bẹ́ẹ̀.
Àwa náà rí i lára wọn.
Babalágége ní àwa náà rí i lára gómìnà wa.
Ó kéré ẹni tí ó ní irú ipò báyìí tí àwọn kìnní ò ní máa ṣe kìnní lọ wájú rẹ̀.
Ó kéré lẹ́ni tí ó wà nínú ipò táwa yìí táwọn nǹkan ò ní máa dalẹ̀ rú níwájú ẹ̀.
Ẹni tí ó ra wọlé jẹ́ ó máyé kékeré ni.
Ó rárá wọlé jẹ́ ọmọ ayé kékeré ni.
Ẹni tí wọ́n ń pè ń zúdù nù ni.
Ní tí wọ́n ń pè ní ìráyé sánu.
Sayyidina Ali,
Radiyallahu ta'ala anhu.
tẹ́nìkan bá pè rẹ̀ lóní zúdù, ó ní laysa zuhudu an la tamlika shay'an. Zúdù ò ń ṣe kó má ní nǹkan kan.
Tábà ní ara ẹ̀sá yìnyín yìí ò túmọ̀ pé kò ní kankan rárá.
Walakinna zuhuda an la yamlikuka shay'un.
Ìdí ń jẹ́ sùúrù ráyé sá ni.
Èyí tó ń jẹ́ ìráyé sá ni pé ayé ti wà lọ́wọ́ rẹ báyìí.
Wọ́n ní pé o ti rí ayé òun gẹ́gẹ́.
Kó wá kọ̀yìn sí.
Kó wá kọ̀yìn sí kó pátì.
Kó pátì.
Kó pátì ọmọ lò ó.
Èyí ló ń jẹ́ aráyé sá.
Ìyín ní jẹ́ olùráyé sá.
So ẹni tí ò tí ì dépò gómìnà
Ẹjẹ́ ìdí dípò gómìnà.
tó wá lóhùn òun ráyé sá.
Òun ráyé sá. Ayé ni gómìnà jíjẹ èmi kẹ̀ kí mo fẹ́ wá débẹ̀.
Ayé kan ẹ̀yẹn jẹ́ kí wọ́n fi kọmíṣánná tọ́ lẹ́nu wò.
Ẹjẹ́ àfi kọmíṣánná tọ́ lẹ́nu wò.
Kẹ́ wá wo nǹkan tí ó dá lára.
Kẹwòrán àrà tí ó máa dá lára fáwọn èèyàn.
Nípa bẹ́ẹ̀, a rí lára bàbá tó bí wọn ni.
Torí bẹ́ẹ̀ àdúrà. A rí àjọ wọn jogún ẹ̀ lára bàbá tó bí wọn ni.
Ó sì hàn lára gbogbo wọn pátápátá.
Ó hàn lára gbogbo àwọn ọmọ bàbá wa Razaki náà.
Pé èèyàn ó rí wọn yí pé zuhadu ni wọ́n.
Èèyàn ó rí wọn pé olùráyé sá ń gbogbo wọn tọkùnrin tóbìnrin wọn.
Èèyàn ó rí wọn wípé ọ̀bádù ni wọ́n.
Èèyàn ó rí wọn pé olùsìnlọ́hun ni wọ́n tọkùnrin tóbìnrin wọn.
Èyí ìyẹn náà ló já ni ó jẹ́ káwa máa
Yóò jẹ́ káwa máa.
ni ó jẹ́ a máa òun náà ni ó gbé mi wá, òun náà ló gbé mi wá, òun náà ni.
Òun náà ni ó lè gbé ló lè gbé mùdírù wá kúrò lágége wá sí yìí.
Abáṣọdún léyà tán èmi tètè travel ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ èmi jáde.
Abáṣọdún léyà tán. Bàbá mùdírù lágége jáde rárá.
Àmọ́ nítorí tí wọ́n yìí,
Àmọ́ àwọn ìwà tẹ́ rí lára gómìnà. Wípé léyìí jogun bàbá èmi náà jogun bàbá tèmi náà wọ́n jọra wọn.
wípé kọ́lọ́wọ́n bá kó lọ́rọ̀ ẹ̀mí
Kọ́lọ́hún dákun kó lọ́rọ̀ ẹ̀mí yín.
àtàwọn ẹ̀gbọ́n yín, àtàwọn àbúrò yín, kọ́lọ́wọ́n má pa yín kékeré, kó wá fi ipò tẹwà yìí kó fi ṣe ògo, kó fi ṣe Ohun má tán, ohun mèremère má tán kó fi ṣe fún yín.
Àtàwọn ẹ̀gbọ́n yín. Àtàwọn àbúrò yín. Ọlọ́mọ pa yín lẹ́lẹ́lẹ́. Ọlọ́run dákun fi ipò tẹ́ wà kó fi ṣe nǹkan mọ́kàn láíláíláí fún yín àti fún ìran yín.
Ọlá ìyá nẹ́bọ̀ àmọ́.
Ọlá yìí Anabi Muhammad.
Ọlá Al-Qur'an.
Ọlá Al-Qur'an.
Ọlá Fatiha.
Bisimilahi rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahman rahim.
مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àdúrà tèmi ni mo fi tẹ̀lé tí bàbá wa ìmáàmù ni.
Àwọn ní àdúrà àwọn baba Lágége wọn láti tẹ̀lé tàwọn baba ìmáàmù àgbà ni.
Mo sì tún fi tẹ̀lé èyí tí wọ́n tún ṣe fún bàbá wa AGF tí wọ́n ti lọ.
Àwọn tó fi tẹ̀lé tí wọ́n ti ń bàbá AGF Abdulrasaq tí wọ́n ti lọ ní.
Mo tún fi tèmi náà mo fi kún tí wọ́n, mo gbé sábẹ́ tí wọ́n.
Yóò kọ gbogbo àwọn ọmọ kéwú Lágége láyé baba Lágége. Wọ́n láwọn tó gbé gbogbo táwọn wá wí náà àti táwọn bá tún wá sí ládùúgbà sábẹ́ tí baba ìmáàmù gbogbo ìlú Ìlọrin àtàgbègbè.
Mo fi gbé sábẹ́ tí wọ́n. Ọlọ́run kó jẹ́ ká rí bàbá wa ìmáàmù Ọlọ́run jẹ́ kí wọ́n ṣe pẹ́.
Ọlọ́run dákun jẹ́ rí baba ìmáàmù àgbà pẹ́. Ọlọ́run jẹ́ ṣe pẹ́.
Bó ti ń yẹ yín yìí.
Bí ti ń yẹ yín látàárọ̀ wá.
Ọlọ́run kó jẹ́ ó yẹ yín bẹ́ẹ̀ kalẹ̀.
Ọlọ́run dákun jẹ́ yẹ yín bẹ́ẹ̀ kalẹ̀.
Ọlá ìyá nẹ́bà Muhammad.
Ọlá yìí àná Muhammad tó ń bẹ lára yín.
Ọlá laqad ja'akum li
Laqad ja'akum li-ilafi. Rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim. Li'ilafi Quraysh ilafihim rihlatash